Jábọ́ lófurufú ni? Sọmọ mọ́là ni? Ṣé wọ́n gbé Wàsíù wá láti Kòtónú ni? Àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rádaràda, àwọn tẹ́ ń sọ nípa Wàsíù Àyìndé yìí, tí Wàsíù kálukú ní wàá tiẹ̀ náà, ṣé kò wá sẹ́ni tó ṣoríire lára Wàsíù rárá ni? Ẹ jọ, àwọn èèyàn ṣoríire lára Wàsíù? Tẹ́ ẹ bá ti lè bá wọn fà á, bó ti kun iṣan kan lára yín, iṣu ike ẹ̀jẹ̀ kan, kẹ́ ẹ fi bá wọn fà á, torí àwọn ọmọ yín ni o. Torí tó bá dìnnà yín lẹ́ni, sọ máa dìnnà àwọn ọmọ yín. K1 The Ultimate babaláyé, ẹ súnmọ́ mi. Gbogbo ẹ̀yin fans K1 tẹ́ ẹ nífẹ̀ẹ́ K1, ẹ súnmọ́ mi. Ẹ gbogbo ẹ̀yin ọmọ K1, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ìdílé Fòsẹ̀ǹgbòà, ẹ má bínú tí n bá ṣe pé tongue mi bó ṣe rí nìyẹn, ẹ má bínú, ẹ súnmọ́ mi ń bí. My governor, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ súnmọ́ mi. Ṣé rí tí n bá ṣe gbé ọ̀rọ̀ yìí gbà, mo fẹ́ sọ àwọn mistake King Wasiu Ayinde lọ́tọ̀, màá sọ tìdílé wọn fún wọn. Ẹ̀yin kan náà máa wá rí mú ń bẹ̀. Tó bá wù yín, ẹ rí mú, bó wù yín, ẹ má rí mú. Fídíò yìí, tẹ́ ẹ bá rí wò, ẹ pín. Tẹ́ ẹ bá dẹ̀ pín, tẹ́ ẹ bá tún wá wò, tẹ́ ẹ tún wò tán, ìwọ ń pápá ìwọ náà. King Dr. Wasiu Ayinde, ẹ mọ àwọn eré àkọ́tẹ́ ti ṣe mistake. Ṣé ẹ rí, gbogbo èèyàn kọ́ ló máa kórìíra èèyàn. In fact, ìgbà tí n kọ́kọ́ rí news yẹn pé K1 ló ń jáde fọ́ba, mo ní àèmi aláyé sì máa kọrin fẹ́mi. Tẹ́ ẹ bá wá lọ jọba, báwo lẹ ṣe fẹ́ kọrin fẹ́mi? Ẹ lè jọba báyìí, kò possible. Bàbá ọba nìyí, ẹ get bọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Mo tiẹ̀ tún ń gbọ́ bóyá news ni pé K1 ti gbé governor Ogun State àtàwọn kan lọ sí ilé ẹjọ́. Good. Tó bá yẹ pé bó ṣe máa lè fẹ́ wọn nìyẹn, no problem, you can go to any length. But tí mò ń tẹ̀ láti sọ fún yín ni pé gbogbo ẹ̀yin ọmọ K1, lẹ́yìn kẹ́ ẹ dúró ti bàbá yín, torí Ìjẹ̀bú ti sọ fún yín pé ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, bóyá wọ́n máa lọ ra lé fún yín. Ìdí tí mo ṣe ń sọ fún yín, tẹ́ ẹ bá dúró ti bàbá yín lénìí, ó máa yọ́lẹ̀ lọ́la. Olúgbọ́n ṣayé, Àrẹ̀sà ṣayé. Ṣé ẹ rí, béèyàn bá fẹ́ tẹ́, tó fẹ́ mọ̀ òun ara ẹ̀, tó fẹ́ mọ bóun ṣe tó, tó fẹ́ gbọ́ ìtàn tí ò gbọ́ rí nínú ilé ẹ̀, nílé ayé ẹ̀, báwọn òbí ẹ̀ ṣe rìn, báwọn bàbá ẹ̀ ṣe rìn tó fi tẹ̀dó sílùú kan, kó lọ gbígbá òṣèlú tàbí kó jáde fúnrú ipò tí bàbá wa King Dr. Wasiu Ayinde Olúayé Màṣá jáde fún yìí. Yes, ah, Yorùbá burú o. Ẹ̀dẹ̀ ń pìtàn lọ lóríṣiríṣi. Bọ́dà wa kan lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n yẹn, ìgbà kan ni mo like wọn dáadáa tó máa ń sọ̀rọ̀ bọ̀ tí aṣọ́jú wọn gan sì ó ti pọ̀ jù. Wọ́n kàn máa máta mọ́ máta rò, ibì kan lẹ́nìkan kú sí, ibì kan lẹ́nìkan kú sí, àmọ́ bá ti yín bo làwọn kú sí. Gbogbo ìtàn yẹn ṣoṣojú yín, àwọn ló ń pa fún yín. Imagine, ṣé ẹ rí bàbá wa King Dr. Wasiu Ayinde, tẹ́ ẹ bá ja ìjà yìí to the core, kẹ́ ẹ fi yọ ọmọ yín, torí pé ẹgbọ́n ńgbà tẹ ní Wàsíù kì í ṣọmọ Ìjẹ̀bú, ṣé ilẹ̀ Haúsá ni wọ́n ti bí? Ọmọ Ghana ni. Torí lọ́la kíkan nínú ọmọ Wàsíù máa rò pé wọn ò lè jáde wá du gómìnà o. À ń wá Jẹ̀bú State kiri, à ń wá gbogbo ẹ̀ kiri o. Báyé ó ṣe máa rí lọ́kọ́ rèé o. Tí bàbá yín ò bá ti correct ẹ̀ ń sìn, ẹ lè rí nǹkan kan mú o. Èmi ò ní ọ̀ràn yàn kí Wàsíù Àyìndé jọba, but pé kì í ṣe ọmọ ìdílé yẹn. Ẹ wọjọ́ tó ti pẹ́ Tí King Dr. Wasiu Ayinde ti ń kí ọmọ fìdípọ̀tẹ̀ níjẹ̀bú òde òde o. Bàbá jẹ́ olórí ọmọọba, ẹ gbé Àwùjalẹ̀ lọ ilé ẹjọ́ o. Bó ṣe jẹ́ olórí ọmọọba, sólórí ọmọ ẹrú ló jẹ ní. Yorùbá ẹ máa burú o, ìkápọ̀ ńlẹ̀ yìí o. Ṣé ẹ rí gbogbo ìdílé Fùsẹ̀ngbùà, bí n bá ṣe pé ẹ bá ń gbà bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá ṣe òótọ́, tẹ́ ẹ bá rò pé nítorí tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ bá sá kúnbẹ́kúnbẹ́, tẹ́ ẹ lé ọmọ ilé yín síta, ọkùnrin ó kọ́ lọ́hùn o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún sọ fún yín, gbogbo àwọn tó ṣe mistake irú yìí tí brọ́dà wa Wàsíù Àyìndé ṣe yìí, kó máa rọ́pìn lọ́kàn yín o. Ẹ náwó lọ́wọ́ lótìtọ́ àti lódodo, ẹ sì ń bẹ lẹ́yìn odi. Ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí yín jàǹfààní yín? Bẹ́ẹ̀ ṣe náwó tó, bẹ́ẹ̀ ṣe nọ́là tó, ará àdúgbò yín mélòó ló jàǹfààní yín? Mọ́ṣáláṣí mélòó lẹ lọ kọ́ sílùú yín o, ságboolé yín o? Wọ́n ní ìdí omi ẹ̀rọ, ẹ lè gbẹ́ bọ́wọ́ 100, ẹ gbẹ́ kan ṣoṣo sádùúgbò yín o. Ẹ máa ń ra sólà, ẹ̀yin lẹ ra sólà sí gbogbo street yín lẹ́kọ̀ọ́ lábùjá. Mélòó lẹ rà ságboolé yín nílé? Ẹ̀yin lẹ kọ́ ṣọ́ọ̀ṣì ńlá lọ sígboro yìí o, èwo lẹ ṣe nínú ẹbí yín o? Tó bá jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ẹbí Fùsẹ̀ngbùà ní kí Dr. Wàsíù Àyìndé ń dá sí tipẹ́tipẹ́, tó jẹ́ káwọn ọmọ ẹbí yẹn sún mọ́ wọn, ìtàn burúkú tó ń pa fún wọn lẹ́nìí yìí, wọn ò lè rí pa fún wọn, wọn ò lè rí ìtàn burúkú pa fún wọn. Tó bá jẹ́ pé bàbá wa Wàsíù Àyìndé mọ̀ pé irú ọjọ́ èní máa wáyé, kó ti fa gbogbo ẹbí mọ́ra, kó fa àwọn mọ̀lẹ́bí mọ́ra, kó ṣẹ̀tọ́ ẹ̀ fún wọn kírú àsìkò yìí tó wáyé, wọ́n máa dúró dáadáa fún wọn. Àwọn fúnra wọn ti mọ bí táwọn ti ṣe mistake, wọ́n mọ bí táwọn ti kọsẹ̀. Èyí máa jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹlòmíì. Ó lè sọ agboolé wọn di London. Kò ṣe o, kò lọ, ó bìlú pé nuisance ni wọ́n máa pa òun. Kò sì lè wà kú kan kì í jóyè lé bàbá ẹ̀. Mi lè wà kú kì í jóyè lé bàbá ẹ̀. Tó bá jẹ́ pé kí Dr. Wàsíù Àyìndé ti ń ṣe ẹ̀tọ́ wọn nínú mọ̀lẹ́bí wọn, yàtọ̀ sí pé wọ́n ń fi ẹnu jẹ́ orúkọ ìdílé yẹn, wọ́n ń gbé afẹ́fẹ́ ẹ̀tọ́ náà nínú gbogbo àwọn tẹ́ fẹ́ kólẹ̀ ìjọba níjẹ̀bú, ta ló star bí King Dr. Wàsíù Àyìndé? Ìdílé yín yẹn, ta ló gbé orúkọ ẹ̀rù? Tí ò bá sí Wàsíù Àyìndé ni ṣẹfẹ̀tẹ̀ǹgbùà, ṣé mi gbọ́ rí ni? Tá a bá máa gbọ́ gan, ariwo ẹ̀ ò lè pọ̀ tó báyìí kó dórí íńtánẹ́ẹ̀tì. Star tẹ ní nínú ìdílé yín tẹ́yìn ò mọ iye ẹ̀, tẹ́ fẹ́ ti ọwọ́ gbogbo ẹ̀ papọ̀, bó ṣèlú ni o, bí òun àní ṣé Wàsíù jábọ́ lófurufú ni? Sọmọ ọmọlà ni? Ṣé wọ́n gbé Wàsíù wá láti Kòtónú ni? Àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rádaràda, àwọn tẹ́ ń sọ nípa Wàsíù Àyìndé yìí, tí Wàsíù kálukú ní wàá tiẹ̀ náà, ṣé kò wá sẹ́ni tó ṣoríire lára Wàsíù rárá ni? Ẹ jọ, àwọn èèyàn ṣoríire lára Wàsíù? Àwọn èèyàn ló ṣoríire lára Àyìndé. Kálukú ní wàá tiẹ̀. Èyí ò ní kéyìn ọ̀tẹ̀ wá pọ̀. Mélòó nínú ilé ẹ̀yìn yìí náà tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe tó ṣe yìí sí Wàsíù náà ni ó ṣoríire tó Wàsíù náà? Ẹ̀yin tẹ́ ń criticize King Wàsíù Àyìndé, mélòó lé eyín tó ṣoríire tó? Alágbe ni, pẹpẹrẹrẹ ni, ìyẹn ni ó máa jọba. Ṣé kò ní làákàyè ni? Ṣébi tó dé yẹn, ṣé ẹ̀yin lẹ gbé débẹ̀ àbọ̀ lọ́rùn ẹ̀? Ẹ̀yin tí inú oyè ò sí lórí yín, tí inú oyè bá wà lórí Wàsíù Àyìndé, ó máa débi tó máa dé yẹn. Ṣùgbọ́n èmi ò ní ọ̀ranyàn kí Wàsíù Àyìndé jọba o, kì í ṣọ̀ranyàn, ṣùgbọ́n pé kì í ṣe ọmọ ẹbí yín, ẹ tú dànù. Aláì tẹ́ ẹ bá ti lè bá wọn fà bó ti kun iṣan kan lára yín, iṣu ike ẹ̀jẹ̀ kan kẹ́ ẹ fi bá wọn fà, torí àwọn ọmọ yín ni o. Torí tó bá dìnnà yín lẹ́ni, sọ máa dìnnà àwọn ọmọ yín. Ẹ̀yin lẹ́dẹ̀ bí orílẹ̀-èdè yìí lẹ́bí ọmọ káàkiri. Tó bá wá di ọ̀la kan, táwọn ọmọ yín bá dìde báwọn fẹ́ jà fún ipò kan níjẹ̀bú, Ṣé wọn ò ní gbógun tì wọ́n? Ó pè yín sí i kẹ́ ẹ dúró jẹ̀jà yẹn torí àwọn ọmọ yín. Bóyá ilẹ̀ Haúsá náà ti bí yín, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Tó ẹ pé Kòtónú náà ti bí yín, ẹ jẹ́ àmọ̀. Bóyá pé yín sọ náà, bóyá Èkìtì náà bí yín sí, ẹ jẹ́ àmọ̀. Àfi kẹ́ ẹ jà. Bóyá ilé ẹjọ́ ló máa pín yín níjà, àfi kẹ́ ẹ jà. Torí ẹnìkan, torí ọ̀la ni o, torí àwọn ọmọ yín ni o, torí ẹ kì í ṣe ènìyàn yẹpẹrẹ tí orúkọ ẹ̀ máa kú. Ìràwọ̀ níyín, Ọlọ́run ló gbé yín síbẹ̀. Ìwà yín ò kan èmi, ó lè kan àwọn kan. Bó ṣe wù yín ẹ hù. Èmi like yín normal normal ń tèmi, but ìyẹn tó mi ní sọ pé torí mo like èèyàn kí n má sòdodo ọ̀rọ̀ fún ni mo ṣe ń sọ àwọn mistakes yín tẹ́ ẹ ti ṣe tipẹ́tipẹ́. Ẹ fa ẹbí mọ́ra, ẹ kẹ́bí mọ́ra. Àsìkò tẹ́ ẹ nílùú ẹbí rèé, ẹbí náà ò wá dúró fún yín. Ó wá dàbí pé bí ò mọ̀ yín, Yorùbá lẹ rí yẹn. Bí Yorùbá ṣe ń ṣe nìyẹn. Tọ́rọ̀ bá dẹ̀ ti di bí ọ̀rọ̀ pò, kálukú máa yọjú. Ńjọ́ kú erin, àìmọye ọ̀bẹ lẹ máa rí. Yes, of course. Ẹ gbọ́ mi o, àfi kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín, kẹ́ ẹ jẹ́ kí a mọ ẹbí tó bí yín. Tí kì bá ti ṣe bí ìfòsẹ̀ǹgbà ni, ẹ jẹ́ àmọ̀. Fìdípọ̀tẹ̀ níjẹ̀bú Òde, ẹ jẹ́ àmọ̀, ẹ jẹ́ àmọ̀ ó, ẹ jẹ́ àmọ̀ ibi tán ti bí yín. Yes, we want to know. Torí àwọn ọmọ yín, torí èní kọ́, torí ọ̀la ni.